Why is one B? Let's talk about Nigeria. Let's talk about the leadership. Let's talk about the follower. Let's talk about the leadership. Àti àwọn follower, àwọn tó ní kò sófin Naija, àti àwọn tó ló wà. Ṣèlú tí ó ní rẹ́pọ̀ ló máa ní democracy. Ṣẹ́ni tí kò ti rẹ́ bàjẹ́ ló máa ní democracy. We cannot trust the government, gbogbo wọn ti di reaper. Ta ló fẹ́ go fún Naija báyìí, gbogbo wọn ti di keeper. I remember back then, tó kọ́ mi constitution. Nǹkan ṣì rọgbọ́n gbà yẹn, but now, nǹkan ti túṣàn. Government of the people, for the people, by the people. That same constitution is not followed by the people. I was taught every citizen is equal before the law. But why do I have to fear the government before the law? Àwọn aráàlú kọ́kọ́ dé, àwọn ìjọba gbẹ̀yìndé. Àwọn aráàlú ní táyé, àwọn ìjọba kẹ́hìndé. Àwọn EFCC náà wọ́n fẹ́ táyé lọ́rùn. Torọ́ fẹ́ gbéjà Kẹ́hìndé, wọ́n bẹ́ táyé lọ́rùn. Yeah.